Ǹjẹ́ a ever mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé wọ́n lè gbéyàn wá sórí social media kó rí 10 million, kó rí 20 million? Ẹni tó jáṣẹ́ wọn nìyẹn. Kí lẹ̀ bá mi sọ?
Oh, before now, ó ti wà, a lot of people ń ṣe.
Before now, ẹ sọ fún mi ẹni tó transparent tó Àgbàlá Gabriel, gbogbo àwọn tó ń ṣe. Ta ni ẹni náà tó máa gbé fóònù ẹ̀ báyìí?
Ẹni kí ló sọ?
Tá a dẹ̀ máa róye tó wọlé? Ẹ dárúkọ ẹnìyàn ní gbogbo àwọn tó ń ṣe, including Oríyọmí Hamzat.
Ẹni sùúrù, ẹni sùúrù náà mo sọ pé.
I challenge him.
Mi ò tí ì rí ẹni tó ní transparency bí Àgbàlá, nítorí nígbà tí èmi débẹ̀ gan, owó tó wọlé fẹ́mi ń jọ yẹn wọ 1 million. Ìgbà tó bá dẹ̀ díjọ́ kejì tó fẹ́ fún mi lówó yẹn, wọ́n ní kí n wo owó tó wọlé látànà o, tó jẹ́ pé lẹ́yìn kámẹ́rà ní pàápàá tó ṣojú kámẹ́rà, wọ́n ní kí n wo balance tó wà ní owó foundation, owó yẹn jẹ́ owó fẹ́ cross bíi 2 million.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí aago yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Lọ́wọ́. We are born to make mistakes. Mi ò pé o, kò dẹ̀ sẹ́ni tó pé àfi Ọlọ́run nìkan.
Bàbá
Ẹ máa fi àdúrà ràn mí lọ́wọ́. Abẹ́ ẹ̀kọ́ Kristi ni mo ṣì wà.
ṣe ti gbọ́? Ó lóun ò pé abẹ́ ẹ̀kọ́ Kristi lòún ṣì wà.
Mi ò lè gbéra mi hàn pé èmi ni mo tó báyìí. No! Orí ọ̀fẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run àti ẹ̀yin tọ́lọ́run fi tì wá ló gbé wa débi tí a dé yìí o. I will never for one day sọ pé bó o ní ti yín ṣe jẹ́, Ọlọ́run ò ní jẹ́. Àtẹ̀yìn tẹ́ ṣe tiwa, àtẹ̀yìn tẹ́ ṣe tiwa nígbà kejì, ẹ ṣé, àdúpẹ́. Gbogbo ń tẹ́ ń ṣe náà ló wúlò. Àtẹ̀yìn tó sọ̀rọ̀ tiwa, gbogbo ń tẹ́ ṣe náà ló wúlò.
Àtẹn tó bú wa, I appreciate náà ni.
Gbogbo ẹ̀ fún ìpolongo orúkọ Kristi ni.
Irú small yankee yẹn ò ṣe.
Wọ́n gbórúkọ Jésù káàkiri ńgbà yẹn náà, wọ́n lẹ́ ẹlẹ́mìí bẹ́sẹ̀ búbù ni. Gbogbo ẹ̀ fún ògo Ọlọ́run ni. Mo fẹ́ dúpẹ́ lẹ́ẹ̀kan sí pé ẹ ṣé o.
Alẹ́ ẹ ṣé sẹ̀.
Lórúkọ Jésù ẹ ní bàjẹ́ o. Ẹ̀yin màmá wa, ẹ̀yin bàbá wa, gbogbo pátápátá lórí afẹ́fẹ́, ẹ̀yin tẹ́ ti post mi, ẹ̀yin tẹ́ ti sọ̀rọ̀ nípa mi, mo really fẹ́ appreciate yín gan.
Àmín, ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ ní rí bàjẹ́, ẹ ní dààmú.
Àmín,
Ṣẹlẹ̀ tí ó ṣẹlẹ̀ tẹ́ fi ní nífẹ̀ẹ́ mi mọ́ kò ní ṣẹlẹ̀ o.
àmín o.
Ọlọ́run yóò mọ̀ tì í lẹ́yìn. Mú ìdí ìbẹ́ mi juwọ́ sáwọn èèyàn.
Hey.
Juwọ́ sáwọn èèyàn.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Nǹkan ò ní sẹ́mi yín o.
Àmín. Now,
Èmi Muyideen ọmọ yín tí àwọn ẹbí mi tí wọ́n ti sọ̀rọ̀ òdì sí, tí wọ́n ní sọmọ́nù
Hey.
ẹ̀yin ayé.
Ó ní òun Muyideen rèé tí àwọn ẹbí òun, you get it, you get it, tí wọ́n ti sọ ọ̀rọ̀ òdì sí inú ayé ẹ̀ tán pé Muyideen sọmọ wa nù. Ẹ mọ̀ túmọ̀ ẹ̀yìn. Ìyẹn ni wípé ẹni tí ayé ti pa tì, ẹni táyé ò tiẹ̀ rántí débi wí, àti pé fámìlì ẹ̀ gan, àwọn ẹbí ẹ̀ gan pàápàá, wọn ò rí tiẹ̀ rò, wọn ò rí tiẹ̀ rò rárá rárá, kò jẹ́ nǹkan kan lójú wọn. Ohun tí ayé tí ẹbí ti pa tì, ṣé nígbà tí ẹbí bá lè pààyàn tì, how much more àwọn ará, how much more àwọn iye kan? God bless you. Peace, peace page.
Ẹ̀dẹ̀ wo mi sùnsùnsùnsùn, ẹ̀dẹ̀ pẹ́nu ẹ̀gàn mọ́ lára mi, ẹ̀dẹ̀ sọ mí déèyàn.
Ó lẹ wò mí sùnsùnsùn, ẹ pẹ́nu ẹ̀gàn mọ́.
Ọlọ́run ọ̀gbọ́n ẹ pa ẹnu ẹ̀gàn mọ́ nínú ayé mi.
Ọlọ́run lo Pásọ Gabriel láti pa ẹnu ẹ̀gàn mọ́ nínú ayé Muyideen. Ìjà ló dé tó rí dòwe lónìí. Gbogbo yín ẹ̀ ń condemn Àgbàlá Gabriel bí ẹni pé kò tiẹ̀ ṣoore rárá, bí ẹni pé kò tiẹ̀ kò níbi tó ti ṣe dáadáa rí. Prince Ariyo, thank you. Bí ẹni pé kò ní nǹkan kan tó tiẹ̀ ṣe ní tá a lè sọ wípé a lè mention, ah, agbájá ó ṣe. Ẹ fún ní total condemnation, ẹ condemn ẹni ẹlẹ́ni totally, ẹ appreciate ẹ. Ẹ rántí wípé òun náà fúnra rẹ̀, òun náà lẹ́jẹ̀ lára.
Ẹni tí Ọlọ́run ti lò láti pa ẹnu ẹ̀gàn mọ́ nínú ayé ènìyàn, ṣé kìí ṣe oore ló ṣe?
Ẹ̀dẹ̀ sọ mí dẹ̀yàn. Ọlọ́run wàá wọlá abẹ́ ṣe pa ẹnu ẹ̀gàn mọ́ nínú ayé mi. Tẹ́ ẹ sọ mí dẹ̀yàn.
Ẹ sọ di èèyàn.
Ah! Ilẹ̀kùn àánú ò ní tì mọ́ yín gbà.
Àmín Jésù.
Fún ọ, kí náà ṣe fún ọ yìí?
Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o. Ah! Bàbá mi ọ̀kọ́lé, ìyá mi ọ̀kọ́lé, ẹ̀dẹ̀ wo mi sùnsùnsùnsùn, ẹ̀kọ́lé alárànbarà fún mi.
Ó ní ẹ̀kọ́lé fún wọn, ilé òun rè.
Customized building.
Customized building.
Customized building.
Customized building.
Èmi nìkan tán.
Ẹ
Bàbá àgbọ̀.
customized building.
Ó yá, Honda.
Kì í máa ṣeré.
Àní èsèré.
Honda, Honda. Tẹlifíṣàn wà ń bẹ̀. Ṣé sólà dàpọ̀ tán ni?
Ó tún ní sólà. Iná ọ̀fẹ́ ló lò.
Ẹ̀tọ́ sólà.
Ẹ mọ̀ sí à.
Ṣíàrè dúró gbé báyìí. Ṣíàrè ń bo wọn bí wọn.
Ẹ
Ṣíàrè. Ṣíà kan tún rè.
Ṣé àwọn tún kága síbẹ̀?
Ẹ bá ń gbá àlà wá.
Ó ní sólà o.
Ẹ tún ṣe pabambarì.
Ẹyin.
Ẹ tún ṣe sólà fún mi.
Ẹyin.
Ah!
Má bọ̀.
Èèyàn mélòó ló ní sólà nù ilé inú àwọn tí ń sọ̀rọ̀?
Ojú òní tí yẹn gbà kan.
Àmín.
Wá fi kíchìn yẹn wọ́n. Kíchìn rèé.
Ah! Èmi nìkan bá kísìnì.
Gbogbo ẹ̀ ló sẹ́ẹ̀tì.
Kísìn ilé ìdáná náà rèé.
Ẹ̀ Yá lọ yàrá.
Àbí àgbà mi. Ọtọmátìkì mà ní.
Yá lọ yàrá. Ẹ tan náà o. Ẹ tan náà o. First bedroom rèé.
Èmi.
Ẹ̀hẹ́n. Ó yá, ó yá, ó yá, gbé bedroom. Bedroom rèé, first bedroom.
Èmi tí mò ń to àga bẹ́ǹsì pọ̀ tí mò ń sùn lé lórí.
Ṣé ń gbọ́? Ẹ ní sùúrù.
Wardrobe rèé.
Ó ní òun tóun to àga bẹ́ǹchì pọ̀ tóun ń sùn. Ẹni tó jẹ́ wípé ó lóun to àga ẹ̀mọ́túnmọ̀ ẹni kéèyàn mọ̀ sórí àga, ó máa to bẹ́ǹchì pọ̀ tó máa sùn. Aṣọ Ọlọ́run máa padà tún kọ́lé fún débi pé yóò tún wá sun orí bẹ́ẹ̀dì onítìmùtìmù.
Bẹ́ẹ̀dì láyé mi, abẹ́ àgbẹ̀ Olúwa mà ṣe o.
Ó lóun mọ̀ pé òun sun bẹ́ẹ̀dì láyé òun.
Olúwa ṣe o.
Ó forin sí,
Ẹ̀hẹ́n.
Ẹgbẹ́ ọ̀gá bàbá.
ó sùn sórí bẹ́ẹ̀dì.
Ẹ̀hẹ́n.
Olúwa ṣe o.
Ẹ̀hẹ́n.
Olúwa ṣe o. Olúwa
Ee!
ọ̀gá bàbá. Olúwa ṣe o.
Ó yá, máa bọ̀ bedroom.
Kì í máa ṣeré.
Kì í mọ̀ ṣeré.
Ó rèé o.
Ẹgbẹ́ o.
Gbogbo ẹ̀ ló tan náà yìí. Wá sínú ilé, wá sínú
Èmi ilé sálángà aláwo.
aláǹgá aláwọ̀.
Ọlọ́run mà ṣe o.
Wọlé kalẹ̀, wọlé kalẹ̀.
Ṣáláńgá aláwọ̀.
Inú èdè tilẹ̀kùn.
Èmi sálángà aláwo.
Ó yá, gbé. Ẹ̀hẹ́, ó yá, já lọ. Ó ti gbé dáadáa. Ẹ̀hẹ́, já lọ second bedroom. Second bedroom dà.
Ẹ ṣé o, mo mà lóore o.
Ẹ bá wa tan jẹ́ńtọ̀. Ẹ̀hẹ́, ó yá.
Ẹ̀yin náà máa ráàánú gbà o.
Eléyìí ò sí o.
Ẹ máa ráàánú gbà nígbà gbogbo, nígbà gbogbo.
Ó yá, ó yá, ó yá, ó yá, ta ló ń gbé?
Irú bẹ́ẹ̀dì tó wà yàrá alákọ̀ọ́kọ́ náà lọ́mọ tó wà yàrá ẹlẹ́ẹ̀kejì náà.
Sí ó rè bọ́báyìí, bọ́báyìí, bọ́báyìí. Ó rè o. Wardrobe méjèèjì ó rè. Toilet ẹ ti rí. Ògo ni fún Jésù.
Hallelujah.
Muyideen olóríire ní ọ̀.
Àrà mẹ́rìírí, mo rárí olóńgbò látẹ.
Orí olórin alágò, olórí olóńgbò.
Ó lórí olóńgbò látẹ. Wọ́n ti tan jẹrẹ́tọ̀.
Èmi lórí bẹ́ẹ̀dì.
Sólà. Sólà ló tán yìí.
Àgbà mi.
Sólà ló máa tàn yìí.
Iná sọ́là náà ti ta.
Sólà rèé o.
Ọlọ́run mà ṣe o.
Ṣẹlẹ̀ lè tàn.
Èmi nìkan tá.
Sólà náà tán yìí o. Sólà ní o.
Kọ́ńbọ́ọ̀dù.
Very good, very good. Very good. Lọ́gbé, lọ́gbé, lọ́gbé. Lọ́gbé ẹ.
Kọ́ńbọ́ọ̀dù aṣọ mọ̀rẹ́.
Ẹ ẹ ẹ
Ọlọ́run ọmọ ṣe àké máa ṣeré.
ẹ ẹ. Ó yá, bíbẹ̀ já lọ. Ó yá. Ẹ pa àwọn náà yàrá yẹn, ẹ já wo tẹlifíṣàn. Tán tẹlifíṣàn rẹ̀. Tó tàn bí ó tàn.
Èmi.
Tó tàn.
Ṣé mo wo tẹlifíṣàn sá?
Ọ̀ọ́ Muyideen.
Yàtọ̀ mi náà wo tẹlifíṣàn láyé rẹ̀ lọ́wọ́ ṣe o.
Wàhálà o.
Tẹlifíṣàn rẹ̀ o. Jésù ọkọ̀ ìjọ.
Kàlámísàn.
Yéé!
Àbí mò ń lálàá ni?
Muyideen ni ooo. Kí ló fẹ́ sọ fáwọn èèyàn? Kí ló fẹ́ sọ fún wọn?
Ah, ẹ wò ó, ṣé mọ́tò yín jẹ?
Tọ́ wa.
Ṣé ẹ rí oore tẹ́ ẹ ṣe fún mi? Èmi náà ní fámìlì. Mo ní fámìlì. Kí ló dé tí gbogbo àwọn fámìlì mi kí wọ́n tiẹ̀ lọ gba gbọ́múlé láǹtà nítorí mi? A máa jẹ́ pé mi náà ní fámìlì.
Ṣé ń gbọ́ o?
Ẹ mọ mi tó sun mí.
Ẹ kó mọ Ẹ tí ò mọ èmi tó sùn.
Ẹ yé ṣe fámìlì mi.
Ṣé ń gbọ́?
Ẹ sì wà gbé mi pákápẹ́. Ah, ìwọ ọmọ yìí.
Very good.
Afẹ́ aṣọ ẹ̀ sọ ọ̀dọ̀ mọ́.
Ògo ni fún Jésù.
Ẹ dẹ̀ sọ mí dọ̀mọ́. Ah.
Iná ẹ̀ máa tàn.
Oh God.
Ah! Gbé gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀ tan ná. Gbogbo ẹ̀ ló tan náà yìí, gbogbo ẹ̀ ló tan náà yìí.
Ọlọ́run èé sàárẹ̀. Ẹ ní sàárẹ̀ ńgbà kọ̀ọ̀kan.
Àmín Jésù.
Okùn ẹ̀mí yóò ní já o.
Number 2, ṣọ́ọ̀bù Muyideen ti ready, máa bọ̀ ń ta ná. Máa bọ̀ ń ta ná. Ká tó lọ gbé ṣọ́ọ̀bù máa bọ̀. Máa bọ̀ sáré báyìí.
Ṣọ́ọ̀bù.
Bàbá ìpẹ̀lẹ́, báwo lára yín?
Ká tó bẹ̀rẹ̀ sí ti bàbá Súlè Suebebe. Ọ̀rọ̀ lẹ́gbọ́n tí Muyideen sọ yẹn. Muyideen ní ẹbí, ó ní ará, ó ní iyè kan. Ó ní kí ló dé táwọn ẹbí òun gan tí wọ́n tiẹ̀ wo sùn kán lọ gbé owó, kán lọ gba owó gbọ́mọlé láǹtà pé kí gbèsè ayé òun kó lè dà. Ẹbí ò rí, ará ò rí, iyè kan ò rí. Ẹ dákun, àwọn àáfàá kan tó kóra wọn jọ ń sìn yín tí wọ́n update sọnù tó jẹ́ pé iléyá ti dé, wọn ọ̀rọ̀ wà sí, wọn ò wàásù kan, wọn ò ṣe wáàsí mọ́. Àwọn àáfàá náà chase clout lórí ọ̀rọ̀ Muyideen. Update lórí ọ̀rọ̀ Muyideen níbi tá a bá dé o, níbi tọ́rọ̀ Muyideen wá dúró dúró báyìí o, níbi wọn ò ní nǹkan kan tí wọ́n ń ṣe mọ́. Ìyẹn náà dáa, Àníkẹ́ mọ́ update. Ṣùgbọ́n tí kì í bá tẹ̀yìn ò bá kí ń ṣe alábòsí, tẹ̀yìn ò dẹ̀ kí ń ṣe alárekérekè ẹ̀dá, ǹjẹ́ ẹ tiẹ̀ jókòó kẹrù wípé ah, ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, arákùnrin yìí, ẹ ṣe jẹ́ ká wá bá ṣe máa yanjú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, nítorí arákùnrin náà ṣoore. Arákùnrin náà ṣe ó náà níbi tó ó ti níbì kan tó ṣe rí ẹni tó mo máa ń sọ fún yín, ẹni tó bá ṣe nǹkan tó bá ń dùn mọ́ yín lónìí, ó lè ṣe nǹkan tó máa tún kù díẹ̀ káàtó lọ́la. Ìyẹn ò míì pé káyé ó parẹ́. Ẹni tó sì ń ṣe nǹkan tó tí ò dùn mọ́ ẹ nínú lónìí, tó ń wo pé irú àkí ló ń ṣe nǹkan tó ń ṣe yìí, ó ń dùn mí mi láì nǹkan tó ń ṣe, ó lè ṣe nǹkan tó máa múnú ẹ dùn lọ́la. Bí ilé ayé ṣe rí nìyẹn. Ìṣe kí gbogbo àwọn tó kóra wọn jọ, àwọn àáfàá alábòsí yìí, kí wọ́n wá bó ṣe máa sọ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ bá ṣe máa panú ẹ̀, bá ṣe máa parí ẹ̀ ni o. Ká parí ẹ̀. Ọ̀rọ̀ pé nìṣó ń bẹ̀, nìṣó nìṣó ń bí tán lọ, jẹ́ ká lọ gbàwé ilé ẹ fún ẹ, bí wọ́n ló kọ́lé fún àjẹmọ́nú tiẹ̀ nìyẹn. Tá bá débẹ̀ máa gbàwé ilé ẹ, máa gbàwé ilé ẹ, máa gbé fún ẹ. Ìyẹn kọ́ ló ń kàn. A máa rán lọ Mẹ́kà ni. Ọ̀rọ̀ Mẹ́kà báyìí tó bá ti lọ Mẹ́kà ni nǹkan tó ń ṣe fún. Ṣé yẹn ló ń kàn? Àbòsí ni gbogbo ẹ̀. Ìgbà tí àwọn kan kóra wọn jọ tí wọ́n ń hùwà àbòsí, ẹ dákun, ṣé Muyideen nìkan ló wà nílùú Ìbàdàn ni? Ṣé Muyideen nìkan ló jẹ́ pé mùsùlùmí tó need assistant? Ẹ dé ṣọ́ọ̀ṣì Àgbàlá Gabriel kẹ́ ẹ rí àwọn àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí àti oníṣẹ̀ṣe tó wà ńbẹ̀. Wọ́n ń ṣe, ó ń ṣe ìwọ̀nba tó lọ́hún fún tó ràn lọ́wọ́, ìwọ̀nba tó dágbára ẹ̀ káwọn ṣe fáwọn èèyàn. Ẹ jókòó kẹrù wípé n tó ń ṣẹlẹ̀ sí Muyideen yìí ṣojú lásán ni ṣá. Ẹ jókòó kẹrù pé ó mọ̀ ẹ́ ká ṣàdúrà, ká máa ṣàdúrà fárákùnrin wa yìí kí oore tó wà lọ́wọ́ ẹ̀ kó má lè jẹ́ àjẹmọ́nú fún un, kóore kó má dúró, kó má má dé àárín kan kó má takù. Ẹ rò ẹ fẹ́ máa fi Muyideen, ẹ fẹ́ máa fi chase the cloud, ẹ fẹ́ máa fi pèrò sọ́kọ̀. Tó bá wá dé àárín kan, ẹ wàá ju ọmọ lọ́mọ sí golonto, ẹ bá jù ú lẹ̀ nígbà tẹ́ ẹ bá ti ṣe use and dump tán.
Ẹ fẹ́ jùlẹ̀ nígbà tó máa ti wà too late fún láti retrace àwọn steps ẹ̀. Lóòótọ́ ẹni tó ṣẹ̀ ẹ̀ tó ṣe àṣìṣe, ó lóun ṣàṣìṣe, ó ti jáde, ó apologize, ó dárúkọ ẹ̀, ó lóun apologize fún. Ìjẹ́ Muyideen jáde láti apologize pé ah, lágbájá, wọ́n ṣẹ̀ mí, wọ́n dẹ̀ ti apologize, èmi náà ṣẹ̀, mo bà lórúkọ jẹ́ káàkiri, tí ò ṣe tí ò ṣe, mo parọ́ ẹ̀ mọ̀. Ìjó jáde kó apologize fún nítorí ẹ̀rọ tó ṣe? Irọ́. Ẹ̀ wo gbogbo yẹn pé ìwọ náà ní kó ó ti ní kó má bínú, ìwọ náà ní kó má bínú, ẹ jẹ́ ká parí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ fẹ́ ràn lọ ní Mẹ́kà, ẹ fẹ́ fi Mẹ́kà ṣàbòsí. Ṣé Mẹ́kà ló máa yí ìgbésí ayé ẹ̀ padà sí rere? Ṣé Mẹ́kà ló máa jẹ́ kó serious? Ṣóun nìkan ló nídìí hajj? Ṣóun nìkan ló nídìí ìrànlọ́wọ́? Gbogbo àwọn alábòsí tó ń sọ̀rọ̀ yìí, ẹ lọ wádìí wọn dáadáa ní mọ́ṣáláṣí tí wọ́n ti ń kírun. Ṣé kò sí ẹni tó ní ìdìrànlọ́wọ́ ńbẹ̀ ládùúgbò wọn? Ṣé kò sí ẹni tó ní ìdìrànlọ́wọ́? Ìjẹ́ wọ́n ti ṣe fáwọn yẹn nínú mọ̀lẹ́bí wọn gan pàápàá? Àwọn tó ní ìdìrànlọ́wọ́ ńbẹ̀, ṣé wọ́n ti ràn wọ́n lọ́wọ́? Ẹ wá jókòó, ẹ̀ ń ṣàbòsí. Ṣàgbàlá Gabriel ò ṣoore fún yín? Níbo lẹ̀yin wà nígbà tágbàlá Gabriel, nígbà tí Muyideen jìyà kiri lójú títì tó wà lábẹ́ bíríìjì? Níbo lẹ wà nígbà tí Muyideen ọ̀tá ẹ̀ dàbí wèrè, ọ̀tá ẹ̀ dàbí wèrè, àkísà inú àkísà ẹlẹ́gbin ló wà? Níbo lẹ wà nígbà yẹn? Ẹ ò rí ojú yín fún àbójú ń dùn yín. Ẹ ò rí Muyideen nígbà yẹn, ẹ ò rí. Ní ìsìn tọ́lọ́run ti wá tó ti wá di èèyàn lẹ́yìn tí wá sọ pé ah, Muyideen, a máa rán lọ, a máa rán lọ sí Mẹ́kà. Muyideen gan, bó ṣe nígbà náà, bó ṣe rí gan, ó ṣeé ṣe kẹ́lòmíì lára àwọn tó ń sọ̀rọ̀ yẹn kó má tiẹ̀ lè gbà láàyè nínú mọ́ṣáláṣí wọn tó bá sọ pé òun fẹ́ kírun gan. Ṣùgbọ́n ní ìsìn, ẹ lè gbẹ́nu sókè, ẹ lè sọ̀rọ̀, ẹ ti yá gbàgbé, ẹ ti gbàgbé. Hello sir.
Hello.
Hello sir.
Ẹ káàsán, ẹ káàárọ̀, depending on ẹ ṣé ẹ wà lórí program ni.
Bẹ́ẹ̀ ni sir, ẹ kúrọ̀lẹ́ sir.
Ah, lórí gbogbo ọ̀rọ̀ tí ẹ ti ń sọ ni mo kàn fẹ́ rárá sọ opinion ti tèmi.
Yes sir, God bless you sir.
Ṣé rí ọ̀rọ̀ yẹn ó le díẹ̀. Bọ̀ nǹkan tí mo kàn rí, àtọ̀tún àtòsì ló lẹ́bi. Ṣó ti yé yín? But nǹkan tí mo rí tí a lot of people, àwọn èèyàn fì sí apá kan ju apá kan lọ. Especially lórí ọ̀rọ̀ Muyideen, ọ̀rọ̀ bàbá Suebebe, ọ̀rọ̀ Àgbàlá Gabriel. Oore ní Àgbàlá Gabriel ń ṣe ní tòótọ́. But at that stage, ní position tó dé, níbi tí Ọlọ́run kẹ dé, ó ní àwọn nǹkan kan tó yẹ kágbàlá Gabriel ṣe. Ó yẹ kó ti mọ̀ pé irú àwọn ọjọ́ báyìí ń bọ̀. Ó yẹ kágbàlá Gabriel ti mọ̀ pé àwọn ọjọ́ báyìí ń bọ̀, so ó yẹ kó ti plan ẹ̀ sílẹ̀. 30 years old òun ṣe ọmọ kékeré náà bẹ́ẹ̀ yẹn. At 30 years, àwọn bàbá Dangote ti di billionaire ní Nàìjíríà tó dẹ̀ ti ń control wealth tí kì í ṣe kékeré. At 30 years, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ó ti dè èèyàn tí gbogbo èèyàn ti mọ̀. At 30 years, Gowon ti rule Nàìjíríà. So at that age, èèyàn lè pọ́nmọ 30 years lọ́mọdé. So wọ́n tó bá dẹ̀ ń ṣe nǹkan ọ̀lú tó kó a lot of people papọ̀, ó yẹ kí plan ti wà ńlẹ̀. Ó yẹ kó mọ̀ pé àwọn èèyàn kan máa challenge ẹ tó bá yá. Ṣé ọ̀rọ̀ tí mo sọ yé yín mà?
Bẹ́ẹ̀ ni sir.
So Àgbàlá Gabriel ó fail ní area yẹn woefully.
Ẹ là á mọ́lẹ̀, ṣe ń pòwe ni o.
Ìwọ tó bá ń ṣe
Inú ẹ là á mọ́lẹ̀ dáadáa, ẹ fẹnu sọ gbogbo ẹ̀. Area wo?
Òun náà mò ń sọ yìí, òun náà mò ń sọ yìí. Àwọn area tẹ́yìn ti support, èmi ò support ẹ̀ láwọn area yẹn.
Ẹ sọ irọ́, ẹ máa sọ o, èmi ò fẹ́ rú ẹ. Ẹ sọ Ẹ irú èwo eg?
Òun náà ni mò ń sọ yìí. Anybody tó bá ti ń ṣe nǹkan, ṣé ń gbọ́ mi?
Ẹ
Anybody tó bá ti ń ṣe nǹkan tó jẹ́ ti general, tó jẹ́ taráàlú, wọ́n ní who goes to equity go with a plain hand.
ẹ ẹ
Ó yẹ kó mọ̀ pé àwọn èèyàn kan wà tí wọn ò lè gba tiẹ̀. So therefore wọ́n ń retí ẹlẹ́yà ẹ.
Ṣé nǹkan tí mo sọ yé yín? So tí èèyàn bá ní account foundation, àwa tá a wà nílùú òyìnbó, sorry láti ṣe, kò sí foundation tí gọ́ọ̀mẹ̀ntì ò lè ní kán wá ṣàkáǹtì bó ṣe wọlé, bó ṣe jáde.
Ṣé wọ́n ní ó kówó jẹ ni?
Statement of account.
Ṣọ́rọ̀ owó wà lọ́rọ̀ Àgbàlá Gabriel tó ń ṣẹlẹ̀ yìí?
Tẹ bá gbọ́ comment àwọn èèyàn.
Àwọn wo ló ń sọ̀rọ̀? Ṣé rí, ẹ wo, ẹ máa gbọ́rọ̀ mi. Ṣé rí problem táwọn èèyàn wá nípọ̀ o? Àgbàlá Gabriel ló jẹ́ ká mọ̀, ló tú àṣírí gbogbo àwọn tó ní charity o. Tán láwọn ṣe charity níbí, tó wọ́n máa gbé yẹn wá sórí social media, tí wọ́n lẹ́ni yẹn sì kìkan ó ní ìdìrànlọ́wọ́ o, tí wọ́n fẹ́ nìyẹn ní 200,000. Ìjà ẹ́fà mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé wọ́n lè gbé yẹn wá sórí social media kó ní 10 million, kó ní 20 million? Ẹni tó jáṣẹ́ wọn nìyẹn. Kí lẹ̀ bá mi sọ?
Before now.
Before now, ẹ sọ fún mi ẹni tó transparent tó Àgbàlá Gabriel, gbogbo àwọn tó ń ṣe. Ta ni ẹni náà tó máa gbé fóònù ẹ̀ báyìí, tá a dẹ̀ máa róye tó wọlé? Ẹ dárúkọ ẹni yẹn ní gbogbo àwọn tó ń ṣe, including Oríyọmí Hamzat. I challenge him. Mi ò fi síbì kan, ẹ̀yin gangan lẹ fi síbì kan. Irọ́, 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 ẹ̀yin gangan lẹ fi síbì kan. Ah, ẹ̀yin wo lẹ̀ ń sọ yìí? Ẹ tó bá máa sọ̀rọ̀ ẹni kìíní kan wà wíwí Quincy and kìíní kan play out. Ẹ wá sọ ẹni náà. Anybody tó bá sọ pé òun gbowó fún yàn lórí social media, we are talking about accountability and transparency. Ẹ jáde kẹ́ ẹ dárúkọ ẹ tó bá transparent Oríyọmí Hamzat. Ẹ sọ ẹ dé Àgbàlá Gabriel, ẹ sọ fún mi. Èmi ò ṣàbòsí o. Ẹ sọ kí gbogbo wa gbẹ dárúkọ ẹ. Ta ló sọ iye tó ń gbà rí? Oye tó wá láwọn orí kọ́la rí ni. Ẹ ló jàre, ẹ jẹ́ á sọ sọ̀rọ̀ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ẹ ló sà, ẹ kalẹ́.
Yes, ma.
Wọ́n ti ń pòwe, mo ti mọ̀ pé àbòsí náà fẹ́ ṣe.
Ṣé kọ́lá tó pè tán yìí, alábòsí ni wọ́n?
Sá.
Ẹni tó pè tán sí alábòsí ni wọ́n.
Alábòsí ni wọ́n jàre, ẹni wọ́n ti ń pòwe.
Ọjọ́ kan ní ọjọ́ kú, àwọn èèyàn náà gbé bí ikú wà, ó dẹ̀ dájú ikú dẹ̀ rí. Now, nínú gbogbo àwọn tó ń ṣe charity yẹn, kò sẹ́ni kankan tó wà transparent bí Àgbàlá Gabriel.
Kò sọ, kó tẹ̀ dárúkọ ẹnìkan.
Gbogbo àwọn tó ń ṣàbòsí tó ń pariwo fún ìdí, kí ló tàn lè discover ẹnìkan ní family tiwọn, ní family house wọn, kọ́ lọ mẹ́nìkan tí ò sórí àbí tó ń Kọ́ lọ ẹ̀sà jíjẹ.
Thank you, jàre.
Kí ló Family yín kẹ́ ẹ gbé sí ayé tẹ̀lé bó ṣe máa ń rí.
Show of life.
Ó ti jẹ́ pé Yorùbá, ẹgbẹ́ wọn bá ti gbé sókè, ẹ máa fẹ́ gbé sílẹ̀.
Omi Ògúndáre Wọ́n ṣe ń ṣe nìyẹn. Ọ̀rọ̀ tó tiẹ̀ wá ńlẹ̀, mi ò bọ́rọ̀ owó kan tiẹ̀ wá ńlẹ̀. Owó tí wọ́n kọ́ fún Muyideen, wọ́n kọ́ odidi ilé, wọ́n ra, wọ́n tún ká gbogbo nǹkan lé síbẹ̀, wọ́n kọ́ ṣọ́ọ̀bù, wọ́n tún rọjà síbẹ̀. Kí lẹ tún fẹ́?
Gbogbo aládáwọ̀ owó tó ń pa gbogbo ẹ̀ náà ń calculate. Iye tó ti da, ó ti da
Kò sí tẹ̀lé ní tọ́mọ aráyé lọ́rùn.
So why táwọn èèyàn ṣe bẹ̀rù Ọlọ́run? Mọ́mí, kí ni reason àwọn èèyàn ṣe bẹ̀rù Ọlọ́run? Kí ni reason àwọn èèyàn ṣe rò pé ọmọ àwọn náà bí ọmọ?
Muyideen tó dé, ọ̀nkú wọ́n ńgbà tán béèrè pé kí ló fẹ́, ó ní òun fẹ́ 150,000. So ká ní bó ṣe gbádùn owó yẹn kan fún ní 150 kan ní kó máa lọ, ṣóun ló da òun ní ìbá tẹ́yìn lọ́rùn.
Wọ́n ní 150,000 pé òun ti wà òkè pẹ̀lú 150,000. So kí ni reason táwọn èèyàn ṣe ń criticize máa yí gàgà? Kí ni reason táwọn èèyàn ṣe jẹ́ èṣù? Ẹ̀ ẹ̀ rántí pé ẹbí ọmọ, ẹ̀ rántí pé ọmọ yín náà máa jábọ́, ẹ bá jẹ́ àyànbọ̀, ọmọ yín náà máa jábọ́. Kí lè fẹ́ gbà nínú ẹ̀? Ẹ̀ ń criticize, ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀yìn tóbi lórí bàbá Hamzat Oríyọmí náà, gbogbo wọn náà ń sọ̀rọ̀ ẹ̀yìn tó rẹ̀ yẹ kó ń bẹ̀ lọ́dọ̀ lè sọ. Why? Ó ṣe jẹ́ ìsìn, why now? Ẹ fẹ́ rọ ọmọ lọ sí mẹ́ta, ẹ fẹ́ ṣe báwọn akẹ́yẹ̀ ẹ̀bẹ̀rẹ̀ ọjọ́ àti sùn, ẹ̀bẹ̀rẹ̀ ọjọ́ kú, ẹ̀bẹ̀rẹ̀ ọjọ́ tẹ́ mọ̀ ní máa kú, ẹ̀rántí jọ́ tẹ́ máa kú tẹ̀ nílẹ̀ wá sáyé mọ́, ẹ̀rántí jọ́ tó máa kẹ́yìn nìkan nínú sàárè, ẹ̀rẹ̀ criticize yẹn, ẹ̀dẹ̀ fi lọ́rùn sílẹ̀. Àwọn kan lọ sí makeup, àwọn kan lọ gbé gèlè torí ọ̀rọ̀ Àgbàlá Gabriel yìí náà ni. Why? Ẹ̀ẹ́dẹ̀ lọ́tà tó bọ̀ tán tó ní ẹ̀ máa gòkè jọ́ kan.
Ẹ̀yin tí wà lórí TikTok, ẹ jọ̀ọ́, ẹ power tap o.
Kọ́mọ yín gòkè lọ́dẹ̀ jábọ́. Why are people like this? Why Yorùbá? Kí ni reason Yorùbá ṣe Ọlọ́run ṣe fi àti àwọn Yorùbá nìyí.
Mọ̀mí Abigail Olúwafúnlọ́lá, wọ́n lé alábòsí pọ̀ nínú àwa Yorùbá.
Ṣé Naija lè just this something táwọn tí wọ́n ti ń di àwọn ìgbà yìí, ó ní rísì, ó lè lọ́wọ́ Ọlọ́run nínú. Why are people like this? Ẹ rántí ọjọ́ tẹ máa kú, ẹ rántí bẹ́ẹ̀ náà bí ọmọ. Ẹ lọ sí ní kọ̀ọ̀bá, àwọn kan dàbí ẹlẹ́dẹ̀, àwọn kan dàbí hippopotamus. Láti ní lẹ́ni owó tó transparent bó ṣe ń lọ náà lò, iye tó fẹ́ ní àwọn gbẹ̀ náà sọ.
Àní wọ́n dáwọ́ fẹ́ nìkan bóyá lánàá àbíjẹta, wọ́n ṣe gbé fóònù rèé, bí owó yẹn ṣe ń wọnú àkáǹtì báyìí, bá a ṣe ń wò lélẹ̀. Kí lẹ tún fẹ́ kó ṣe?
Láti day one láti mọ Almost 4-5 years mo ti fọ́nà Àgbàlá Gabriel, gbogbo owó tó ń rí Wọ́n transparent ní tó ibò tó ní Ogun State, tó fi ní Ogun State ló ń transparent everything.
Kábíyèsí Ọlọ́run náà.
Ẹ wò mọ́mí, ẹ máa bá ìyálájẹ́, ẹ máa bá ṣe yín lọ.
Ẹ ṣé mà.
Ọlọ́run ní bá ṣe yín jẹ́.
Ẹ ṣé sir, God bless you sir.
Ọ́fíìsì máa gùn pọ̀ ní sábọ́ lórúkọ Jésù.
Àmín, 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 àmín.
Àmọ́ yóò ní jábọ́ inshallah.
Ẹ ṣeun sir. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà.
Hello.
Hello sir.
Ẹ ṣe tó mà.
Hello, ẹ káàbọ̀ o.
Ẹ káàsán, ṣé ẹ ń gbọ́ mi?
À ń gbọ́ yín o, à ń gbọ́ yín bàbá Bánkẹ́. Ẹ slow bí tẹ́tí ẹ̀yin ni kẹ́ ẹ má play video ẹ̀mọ̀ pro iṣẹ́ yín kíní méjì. Ẹ lè máa gbọ́ mi kẹ́ ẹ tún máa gbọ́ show.
Ó dà mà.
Ah ah.
Ṣé ẹ ń gbọ́ mi báyìí mà?
À ń gbọ́ yín o, à ń gbọ́ yín.
Ẹ wò ó, bóyá irú àwa tí Àgbàlá ti ràn lọ́wọ́ rí, bóyá táwa náà bá.
Ṣèbí wọ́n ti rẹ̀ yín lọ́wọ́ rí? Àwọn tó wà wá wọ́n ti ràn lọ́wọ́ bàbá lọ́wọ́ rí, ẹ jẹ́ ká gbọ́ tiwọn.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni èmi ni bàbá Bánkẹ́ fọ́ òṣèré sinimá tí mo ní ààrẹ partial stroke ńgbà yẹn kó tó di pé mo dé ọ̀dọ̀ Àgbàlá Gabriel. So experience èyí tí wọ́n sọ, èmi ò tí ì rí ẹni tó ní transparency bí Àgbàlá, nítorí nígbà tí èmi débẹ̀ gan, owó tó wọlé fẹ́mi ń jọ yẹn wọ 1 million. Ìgbà tó bá dẹ̀ díjọ́ kejì tó fẹ́ fún mi lówó yẹn, wọ́n ní kí n wo gbogbo owó tó wọlé látànà o, tó jẹ́ pé bí lẹ́yìn kámẹ́rà ní pàápàá tó ṣojú kámẹ́rà, wọ́n ní kí n wo balance tó wà ní owó foundation, owó yẹn dẹ̀ owó fẹ́ cross bíi 2 million tó ti yé tí mo ọ̀dẹ̀ káṣí àtowó mi fún mi níbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Nínú gbogbo àwọn èèyàn wa àtàwọn èèyàn tó ń ṣe èèyàn wa, kò sí ẹnì kankan l'Àgbàlá Gabriel gbowó ẹ̀ tó wẹ́ ò tẹ̀ lọ́wọ́. Even gan nínú owó tó tún gbà fún ẹ tó bá tún fẹ́ jẹun bẹ́ẹ̀, 5,000 5,000 l'Àgbàlá Gabriel fún àbí àtìyàwó mi tàbí jẹun lójoojúmọ́. Adẹ̀ ló bí ọjọ́ bíi 3 bẹ̀. Nígbà tá a tún lọ, Àgbàlá Gabriel tó fún wa ní 20,000 ká fi wọ mọ́tò lẹ́kọ̀ọ́. Ẹ̀ ló ṣe ń gbọ́rọ̀ mi mà?
Mo ń gbọ́ yín.
Ṣé ká tún fi wọ mọ́tò lẹ́kọ̀ọ́?
Ó fọ́ pèlè wò fúlì.
Èmi ò wá mọ̀ irú hatred tí àwọn èèyàn wá lè ní sí ẹni tó ń ṣe dáadáa bẹ́ẹ̀ yẹn.
Ah ah. Hey, Jesus, àwọn alábòsí.
Èmi ò dẹ̀ lè rìn kórí ó má mì, o ò lè fi gbogbo ọjọ́ kó fi da láì jẹ Jésù Kristi tó dá wa láì sọ Ọlọ́run. Nígbà tí èèyàn bá ní 100% nǹkan tó ṣe nǹkan 100% tó dẹ̀ gba 90%, ṣé kò yẹ ká yí ẹyẹ ká yìí? Ẹ wá nítorí pé ó lọ ẹnìkan, ó bẹ́ nìkan, ṣé ẹ wo rere tó ti ṣe fẹ́ ni ó yọ ẹni yẹn kó lu ẹrọ̀fọ̀, ó sọ dé èèyàn. Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kó dẹ̀ rántí ẹni mọ̀ gbọ́, gbogbo tó ní kálukú bá mọ̀ sọ kó máa sọ. Ṣẹ́ni pé ìbàjẹ́ yóò dá sí Olúwa dúró.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí ẹni yẹn tún jáde lónìí, nígbà tó tún wò kò tiẹ̀ fẹ́ ṣe ṣó, ó wo ìnira táwọn èèyàn wà, ó ti wà ń bẹ̀. Ẹ wo tọ́nà tún ṣe lónìí, over ₦2 million ló tún gbà fáwọn èèyàn ní kẹ́ lè wo pé ṣẹ́ni ohun tó ní kálukú bá fẹ́ sọ, ẹ jẹ́ kó máa sọ́mà. Ọlọ́run ti pé Ọlọ́run ló fi iṣẹ́ àánú rán ọ̀gbẹ́ni yẹn. Kò dẹ̀ sẹ́ tó torí ẹni torí ẹ̀ máa pé á mọ̀ pé olóòótọ́ èèyàn tó lè kọ́ ọ ni.
Ah God.
Èmi ò rírú ẹ̀ rí. Èèyàn fi project ṣọ́ọ̀ṣì yàmùyàmù yẹn lẹ̀, ó lè gba owó 5 million, 10 million, kíní kan million fáwọn èèyàn. Tó bá pé charity mi ni màmá mi, ẹ má jẹ́ kí n tọ̀ yìí. Á máa wo project tóun náà ń ṣe yẹn, á dáwó yẹn sí méjì ni, àbí kó dá sí mẹ́ta, kó náà kó gbowó kó náà.
Irọ́ o.
Lágbára Ọlọ́run, Àgbàlá Gabriel ò ní lọlẹ̀, nítorí nǹkan tó sì fẹ́ ṣe fáwọn èèyàn sì pọ̀, iṣẹ́ tọ́lọ́run fi rán nìyẹn.
Àmín.
Kò tẹ̀sẹ́nì kankan tó lè fà á sílẹ̀. Tó bá lóun fẹ́ fà á sílẹ̀, olú ẹ̀ ló máa dẹ́ nílẹ̀.
Ẹ ṣeun sà.
Àgbàlá Gabriel ò ní lọlẹ̀ lágbára Ọlọ́run.
Àmín o.
Gbogbo tó bá wo ní kálukú kó máa sọ comment tó bá wo ní kálukú kó máa sọ.
Bello Dean, God bless you lórí YouTube láti Gabon.
Olúwa wá dá wọn lẹ́jọ́ gẹ́gẹ́ bí ìwà wọn. Gbogbo ẹjẹ́ ni ẹ̀yà mi, ẹ máa dé tò lọ́mà.
God bless you.
Èmi experience ẹ̀ rí o.
Yeah. Ẹ jẹ́ ká sọ tòótọ́. Béèyàn bá ṣe nǹkan tó kù díẹ̀ káàtó pé òkè ó nà án, ẹ jẹ́ ká gbàgbọ́ ó nà án. Gbogbo aládẹ̀ ti dẹnu bò ó. Ṣùgbọ́n tó bá ṣe dáadáa, kí ló dé tẹ́ ẹ fi ń parọ́ pé kò ṣe dáadáa? Ah, ìyẹn lèmi ò ní gbà o. Hello.
Hello, ẹ káàárọ̀.
Hello sir, ẹ kúrọ̀lẹ́ sir.
Yes, ma.
Ẹ jọ̀ọ́ bá wa reduce ibi tí mo ń gbọ́ voice mi o.
Àti release ẹ̀, àti release.
Ó dáa sir, all right sir.
Àwọn kan ti sọ Ìyálájé mo fẹ́ kí address.
Yes sir.
Èwo nínú wọn lè ní estate a máa ń náwó, a máa náwó, a máa nọ́kọ́lẹ̀, a máa fọwọ́ rọ mi? Èwo nínú wọn tó máa ní estate tó máa ní ká lọ máa kọ́lé fún ará àta? Because I don't believe àwọn náà ní estate ní ọ̀nà estate mò ń ta mi lè fẹ́ ṣe oore fún yàn sí kí n wá lọ gbé ilẹ̀ mi kí n kọ́lé fún orí ilẹ̀ onílẹ̀ fáwọn èèyàn níta. Does Can that be possible?
Rárá sà.
Àwọn bàbá kan gbé lẹ́kẹ̀ sọ́rùn, àwọn bàbá kan gbé lẹ́kẹ̀ sọ́rùn, wọ́n ṣe bí olóyè làwọn bàbá àgbà ìyá kan, àwọn táyé wọn ò lè dá tán lè lọ́mọ tán lè lọ́mọ tó máa ṣe tó máa gbẹ̀yìn wọn.
Ẹ má bú wọn. Ẹ má bú wọn.
Wọ́n gbé lẹ́kẹ̀ sọ́rùn, wọ́n gbé òṣòjú wá ní bó ṣe ń gbowó yẹn, kò yẹ kó kọ́lé yẹn sí ibi orí ilẹ̀.
A máa débẹ̀, a máa débẹ̀ ọdún adẹ́dọ̀ bàbá Suwe Suwe bèbè, bẹ́ẹ̀ ni.
Mo bàmà estate níbẹ̀, kò ń ṣe ilẹ̀ church, kò dẹ̀ ń ṣe ilẹ̀ ní estate tó táwọn community ní wọ́n gbé sí kí Àgbàlá Gabriel tó máa tà fún wọn ni. So why tí mo ṣe máa kó ọjọ́ fún ẹ̀ tí mo rẹ̀ nílẹ̀ tí mo ń tà, tí màá lọ kọ́lé onílé, máa lọ kọ́lé fẹ́lómi níta? Ṣé mo yá wèrè ni? Àwọn orí àwọn èèyàn ṣe pé báyìí náà, báwo lọ orí àwọn èèyàn ṣe dàrú ní Nàìjíríà yìí náà?
Ẹ má bú wọn.
Kí ni reason tó ṣe ń fìyà jẹ wọn lélẹ̀ yẹn, àbí kí ni reason tí màá ṣe nílẹ̀, mo nílẹ̀, mo ní estate tí mo ń tà fáwọn individual, ẹ wá expect mi kí n gba owó fún yẹn, kí n wá lọ kọ́lé yẹn síta? Ó dẹ̀ bí Muyideen, ṣé o fẹ́ ká kọ́lé sí ìgbà wọ́n bí àwọn sèdè, ó ní òun ò fẹ́ ìlú Ìbàdàn nígbà ni mo fẹ́. And where is the best place láti gbé kọ́lé? Ọ̀dọ́ bí Àgbàlá Gabriel ti lè máa monitor ẹ̀, tó lè máa monitor ẹ̀ láti fi gbé káyé wọ́n lè dá náà ní gbogbo tó ń ṣe. Àwọn ẹ̀rẹ́ ti ra àwọn ẹ̀dá ara lè síbẹ̀. Now àwọn kan wà ládùúgbò wa ní Nàìjíríà mẹ́ẹ̀ tó yẹ pé wọ́n ní ìrànlọ́wọ́ ẹ̀ tó ní nǹkan tó ń ṣe káàkiri yìí kò jẹ́ káwọn túbú yẹn lè dìde fún ìrànlọ́wọ́ pé wọ́n fẹ́ ṣe, pé wọ́n fẹ́ lọ bá Àgbàlá Gabriel. Àwọn tó ń jẹ́ mẹ́rẹ̀ everyday, àwọn míì wà tó yẹ pé wọ́n dà lábẹ́ kámẹ́rà lábẹ́ aṣọ tí Àgbàlá Gabriel ń ṣe tó ń ṣoore fún wọn. Now táwọn ẹ̀ bá fún Àgbàlá Gabriel lówó, Ọ̀yọ́ State government kan tún wà, ó ní nǹkan tó ń ṣe fún wọn ní gọ́vnà Ṣèyí Mákindé ní mo sọ bí mi ìjọba dárúkọ mi ni. Ṣọ́ gọ́vnà Ṣèyí Mákindé gan wà lára àwọn tó yẹ kó ń ṣe fún Àgbàlá Gabriel àtàwọn olórin àtàwọn big big people ní Nàìjíríà yẹn tó ń ṣe underground, including Bàbá Tinubu tó rán almost 1,000 bag of rice tó ń send sí Àgbàlá Gabriel pẹ̀lú fáwọn èèyàn. Ó lè ṣe transparent, kò sí pé bóyá ó ń ṣe pamọ́ àbí ó fi ń bò. 1,000 bag of rice ní bàbá kó fún wa, iye ẹ̀ lélẹ̀, wọ́n dẹ̀ pín fáwọn èèyàn. Báwo ni adẹ̀ rí? Yes, why táwọn èèyàn ṣe láìkan já ẹni tó lórí èèyàn ẹ̀fọ́ àti èèyàn láìkan jábọ́ ní Nàìjíríà? Why?
Ah, ẹ ṣeun.
I'm feeling so bad because you don't understand tàǹtà, you don't expect me to do some
Wọ́n ní poverty ló ń dà wọ́n láàmú. Ọlálérè Ọláwọyìn.
Àwọn àfáà olórí tó wà tó yẹ kó ń sọ sọ̀rọ̀ wọ́n ẹ tí àwọn àfáà kan ń lọ ṣe dúdú tó yẹ pé oògùn náà máa ń ṣe tó kì í ṣe èèyàn gidi, àtàwọn pásítọ̀ rádaràda tó ṣe ń wá gbòǹdì káàkiri máa fẹ́ ṣòro fún torí publicity.
Bísí Òbí believe blogger at your own risk o, it is a lie.
Ọlọ́run dẹ̀ máa dájọ́, ìdájọ́ Ọlọ́run dẹ̀ máa sọ̀kalẹ̀ lórí àwọn ọmọ wọn. Ẹ máa bá ṣe yín lọ.
Ẹ ṣeun, ẹ ṣeun, àmín. Ṣé rí kinní kan ni mo fẹ́ kẹ́ ẹ mọ̀? Nǹkan tó ṣẹlẹ̀ yìí, páàtì Àgbàlá Gabriel àní ìwà tó wù àti sọ fún un àti bá wí pé àní àti sọ àti mójú ajé àbí àti mú kò ní sọ eléyìí tó wù yìí, àní pò náà yìí pò jẹ̀bi àti sọ. Ṣùgbọ́n wípé kò ṣoore fún Muyideen yẹn, àbá gbogbo ẹni tó bá sọ bẹ́ẹ̀ kò lè rá láàánú mọ́ láì. Wàláì, ẹni tó bá jáde lórí ìkànnì tá a wà yìí tó bá sọ pé ẹ Àgbàlá Gabriel ó ń ṣe báyìí, pé kò sí transparency bó ṣe ń gba owó, onítọ̀hún á jẹ̀bi láyé, á tún jìyà lọ́run. Ìdí ni wípé tó bá jẹ́ wípé gbogbo àwọn tó ń sọ wípé wọ́n ń gbé èèyàn wá tó ń ṣe charity lórí ìkànnì, tí wọ́n bá gbé èèyàn wá, tẹ́ni yẹn sọ pé òun ní di 200,000, at the end of the day tí wọ́n wá pa 15 million, mélòó nínú wọn ló kó 15 million yẹn lé ẹni tó tọrọ 200,000 wá tó rí 15 million, tàbí tó wò pé ah, 200 lẹ́ni ní o, 200 tó nídìí lélẹ̀, jẹ́ kí n wá owó tó ṣẹ́kù ẹ, jẹ́ ká fi bá ẹ de nǹkan mọ́lẹ̀, ká bẹ́ẹ̀ fi kọ́lé, ká dẹ̀ ká fọ́níṣù nílé yẹn, ká dẹ̀ ká kọ́ ṣọ́ọ̀bù sọ ẹ, ká dẹ̀ ra ọjà síbẹ̀, ká ṣe sólà, ká ṣe pẹ̀. Mélòó nínú yín lẹ ti rí ẹni tó ṣe bẹ́ẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ dárúkọ ẹ̀. Láàárín oṣù 2 tó sì kọ́ ilé. Ẹ sọ fún mi, tẹ́ bá rí ẹni tó kọ́lé fún yàn láàárín oṣù 2, tó dẹ̀ kọ́ ṣọ́ọ̀bù sí, tó dẹ̀ fọ́níṣì lẹ́yìn, tó dẹ̀ tún rọ ọjà sí ṣọ́ọ̀bù yẹn. Ní téèyàn bá ṣe, ẹ jẹ́ ká sọ pé ó ṣe dáadáa ń bì. Ibi tó bá kù díẹ̀ káàtó, ẹ jẹ́ ká sọ.
Ẹ má máa sọ ọ̀rọ̀ tó máa tí ò ní jẹ́ kàlàáfíà ò jọba. Ẹ ṣe jẹ́ ká wá bá a ṣe máa lépa àlàáfíà. Gbogbo nǹkan tó wà ńlẹ̀, kò sí arẹ́ má jà, kò sí ajá má rẹ̀. Tá a bá jà kan, tá a bá parí ẹ̀, ìgbà wo la fẹ́ jà mí? Ẹ rò wípé ayé Muyideen ò gbọ́dọ̀ takú láàrin kan, kó gbọ́dọ̀ dáa fún un, pé kó máa dáa fún un lọ. Ẹ fẹ́ fìyà jẹ ni, torí use and dump lọ́pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wa. Hello, hello, ẹ ti wọlé.
Ẹ kálẹ́ mà.
Ẹ kalẹ́ sà.
Afẹ́dá sọ̀rọ̀ tó ń sọ lórí ètò.
Ẹ bá wa dá sí sà.
Ẹ ṣé gan-an, ẹ ṣé fún àǹfààní tó. Ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ọgbọ́n ló yẹ kó kọ́ gbogbo wa gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara. Ọ̀pọ̀ ló máa ń dágbé ọ̀rọ̀ ní Nàìjíríà tó pé wọn kì í ronú bí nǹkan ṣe jẹ́. Especially tó bá ti gbé sí online, wọ́n á kọ̀ pariwo lọ, wọ́n á pariwo bọ̀. Nítorí pé tá bá wò sọ́tùn, tá bá wò sósì, gbogbo nǹkan tí Àgbàlá Gabriel ti ṣe láti ilẹ̀ ló wà lórí afẹ́fẹ́. Bí Muyideen gan ṣe rí, bó ṣe rí ní ọjọ́ tí Àgbàlá Gabriel kọ́kọ́ gbé àti bó ṣe rí nísìnyí, ẹni tí ó bá ń ríran dáadáa wọ́n mọ̀ wípé Muyideen yàtọ̀. Ṣé rí nǹkan tó ń ṣẹlẹ̀ kò jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé tí wọ́n bá ṣèyàn ní oore àti àánú, ọwọ́ Ọlọ́run ló ti wá.
Alájà Fisáyọ̀ Àjọkẹ́.
Nǹkan tó ń ṣẹlẹ̀ kò jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé Ọlọ́run ọba nìkan ló lè ṣèyàn láàánú. Ṣé ibi tí Muyideen wà tó tún tó kò sí tó ṣe láàánú? Ìgbà Ọlọ́run wá gbé Àgbàlá Gabriel dìde. Wọ́n kọ́lé fún un, ṣé wọ́n gbẹ̀ wọ́n kó ọjà sí. Kí ni àwọn èèyàn fẹ́? Àwọn tí wọ́n ń sọ̀rọ̀ ni pé kó ṣe charity, Kí charity ní account, kó máa sọ nǹkan tó wà nínú account fáwọn èèyàn, kó máa ṣe transparency, kó máa ṣe gbogbo ẹ̀.
Ọlámídé.
Kí ló tún fẹ́ transparency ju bó ṣe wà yẹn náà lọ? Àwọn mélòó ló ń ṣe NGO ní Nàìjíríà yìí tó ń sọ pé orí project yìí o, gbogbo báyìí làwọn gbà jáde o, oye gbogbo owó ẹ̀ làwọn kó fún èèyàn? Èèyàn mélòó ló ń ṣe tí ẹ̀mí èṣù ní wọnú ẹ̀ pé owó yìí pọ̀ o, jẹ́ kí èmi náà tiẹ̀ yọ díẹ̀ lẹ́ nínú ẹ̀. Àwọn èèyàn kan sọ̀rọ̀ pé ó kọ́lé, ó ń ra, ó ń talẹ̀ fáwọn èèyàn nínú estate ẹ̀. Ṣé ó ṣeé ṣe fún èèyàn láti ní ilẹ̀ tó lè máa tó ń tà fún ara ẹ̀ kó wá kọrí sí ọ̀nà jíjìn kó lọ máa ra ilẹ̀ káàkiri?
Kó tún tọwọ́ bá kù tán máa dáwó, òun ló máa tún gbà mí. Á sọ pé alẹ́ òun fẹ́ nìyẹn nílẹ̀ lọ́wọ́ ara ẹ̀, owó yẹn kówó yẹn lè tó á fún nílẹ̀ àbá akọ́lé sí. Kí lẹ fẹ́ kó ṣe? Ah, God.
Yìí ṣùgbọ́n ní ẹbí wọn ní ará tí wọ́n wà nílùú tí wọ́n mú fóònù wọn tó ń tẹ̀ pé Àgbàlá Gabriel, gbogbo àwọn èèyàn bíi Lizzy Anjorin.
Ah, ẹ má dárúkọ àwọn èèyàn lórí show mi.
Ẹ wo, ẹ mo tọrọ gáfárà fún yẹn, ṣùgbọ́n oníkálukú gbogbo àwọn èèyàn tó jẹ́ pé àwọn fún ara wọn tó jẹ́ pé wọ́n wọ ẹ̀kọ́ wà ní ipò láti kó àwọn èèyàn lọ́gbọ́n ní pé wọ́n ní ọjọ́ lórí, wọ́n dẹ̀ ti rí ìrírí ayé, kí wọ́n kó àwọn èèyàn lọ́gbọ́n. Àwọn kan fúnra wọn ló ń jáde tí wọ́n ń ṣi ọ̀rọ̀ sọ. Tí àwọn ọmọ tí wọ́n bí sìn yìí tí wọ́n bá ní àǹfààní láti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ já sọ̀rọ̀ straight, ẹ fi àwọn speaker sílẹ̀. Nǹkan tó bá kọjú sẹ́nìkan ó máa ń kẹ́yìn sẹ́lòmíì. Ẹ ṣeun gan, ẹ ṣeun gan. Ẹ má jẹ́ ká dọ̀rọ̀ speaker kan lẹ̀. So lórí ọ̀rọ̀ Mọ́mí Ọlámídé Ikúlàlà, God bless you. Ẹ ṣé o, thanks for the stars, mo ń rọ́wọ́ yín. Lórí ọ̀rọ̀ Muyideen, èmi kàn fẹ́ rọ ohun tí mo fi mú ètò yìí wá, tí mo fi mú ọ̀rọ̀ Muyideen wá, èmi fẹ́ rọ àwọn tó ń fi ọ̀rọ̀ yìí ṣàbòsí wípé ó yẹ kán lépa àlàáfíà ni, ó yẹ kán wá bí àlàáfíà ṣe máa jọba ni, kò yẹ kí wọ́n máa da gbogbo nǹkan rú. Hello caller. Hello. Hello. Hello, màá ti wọlé.
Hello, mummy. Ìyálájẹ́.
Má.
Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ mà.
Ẹ wà lórí fóònù.
Bẹ́ẹ̀ ni, a wà live.
Okay. Nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé àwọn kan wọ́n ti ń bínú máa yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ̀rọ̀ Muyideen tó ṣẹlẹ̀. Ọlọ́run á máa kọ́ mọ̀ ṣe.
Àmín.
Ọlọ́run á kọ́ mọ̀ ṣe. Ọ̀rọ̀ ti wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní kì í ṣe tí Muyideen Pé bí mo ṣe rí nìyẹn.
Ó rí bẹ́ẹ̀ náà. Ó dà bẹ́ẹ̀ náà lóòótọ́, torí kò tíì tó ọ̀rọ̀ yìí ò tíì tó. You are very right, ma. Yes, mo accept nǹkan tẹ́ ẹ sọ. Nǹkan lè ti máa wà nínú àwọn èèyàn tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé mà, God bless you. Ẹ kú àkíyèsí. Ẹ jẹ́ á gba ìpè kan sí. Hello. Hello, ìyá wa, ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ o, ìyá wa.
Yes ma, ẹ kú ètò mà.
God bless you, ma.
Yes ma, Ọlọ́run àtúbọ̀ fún yín lọ́wọ́ ṣiṣẹ́.
Àmín.
Àti èmi àti gbogbo wa àti Àgbàlá Gabriel, ìwọ̀n ọkàn náà wa àmì jábọ́ níbi ògo.
Àmín. Àmín. Àmín.
Àwọn ọmọ tiwa náà ní dìgbà.
Àmín.
Ọlọ́run á gbé wọn lọ́wọ́ sókè.
Àmín.
Àwọn àbọ̀ Ọlọ́run á sì bá.
Àmín.
Ẹ tàn tèmi rèé ní òye ọmọdé tèmi. Number one, kò sí àti Àgbàlá Gabriel àti Muyideen. Ṣe nípa tí Muyideen, ní ọ̀nà tèmi ṣe fojú wò ni pé Muyideen ní ogun. Ṣé ń gbọ́ mi, màámi?
Mm.
Muyideen ní ogun, ó ní ogun. So ogun tó wà lára ẹ̀ yẹn, ah, màámi, orí ọ̀fẹ́ Ọlọ́run àti àrùn àbáyọ. Ogun yẹn mọ̀ pé tí ò bá kúrò ní abẹ́ Àgbàlá Gabriel, wọn ò lè rọ́wọ́ lọ, ọ̀hún ní lọ́wọ́ mu. Ṣẹ́ra fan. Ṣùgbọ́n gbígbé ogun yẹn ṣe pé ó da àmọ́ bá ṣe rí ọmú. Kì í ṣe jẹ́ kí gbogbo àwọn tó wà yìí kó lè wà behind pé èyí lè sọ báyìí, lè sọ báyìí. Kì í ṣe àwọn náà. Ogun tó dúró dé pé ṣé mo pé Ọlọ́run kò ṣàánú wa nílé ayé yìí. Tí ogun ìdílé bá wà ní ayé èèyàn, tí wọ́n pé èjì pé àwọn òṣèré rẹ̀ ìdílé wọn ni, tó bá fẹ́ sọ pé òun fẹ́ break ogun yẹn, ó máa ń lágbára. Ó máa ń lágbára, màámi, ogun yẹn ó máa ń lágbára láti break. Ṣé yẹn nínú láti break yẹn gan, ó máa affect ẹ tó fẹ́ help ẹ̀, kó máa affect òun náà.
Prophet Adéọba.
Ó máa affect ẹ tó fẹ́ yọ kó ní ogun yẹn. Ṣé ti yẹn bẹ́ẹ̀ yẹn? So nǹkan tó ń ṣe mí rí ní side nìyẹn.
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣé mà.
Ìyẹn títí ẹ̀mí. So ní ti Àgbàlá Gabriel, mo fẹ́ kí wọ́n máa wà ní ẹ̀mí dáadáa. Ṣé yẹn kì í ṣe gbogbo èèyàn lọ́lọ́run lọ́yàn láti ṣàánú fún. Ẹni tí ò máa ṣàánú fún, tí ò máa ti bẹ̀ wọnú
Ṣe bá àwọn ẹ báwọn tí ò àwọn tí tó rego kan báwọn náà wọ́n ń pè kiri lórí fóònù báyìí.
Bẹ́ẹ̀ni, ṣé tí ó ń bẹ̀. So ẹlòmíì wà tí ò máa ṣe oore fún.
Ayé ò balance.
Ọlọ́dọ̀ kí wọ́n ti bẹ̀ wọnú. So kó máa wà ní ẹ̀mí. Ṣé kó máa bè lọ́wọ́ ìtọ́ni lọ́wọ́ Ọlọ́run pé ṣé kí n ṣe àbí kí n má tí ì ṣe.
Ṣé ẹ rí ẹni ẹmọ tó ṣẹlẹ̀ ńgbà mí, sísá mi, mo máa ń sọ kinní kan, ẹni téèyàn bá gbé jáde tó bá rí owó gbà fún, wàhálà, Ọlọ́run fẹ́ kẹ́ni yẹn rówó gbà ni, because ìgbà míì máa ń wà gan tẹ́ ẹ bá pẹ́ lómi, tẹ́ ẹ bá sọ pé ẹ fẹ́ assist ẹnìkan sí, tẹ́ ẹ bá gbé nọ́mbà ẹ̀ jáde, ẹ lè má rẹ ní fowó lẹ̀.
Ṣé ti yẹ yín? Bẹ́ẹ̀ni,
Ọlọ́run máa ń ṣẹlẹ̀ dáadáa, ẹ lè má rẹ èèyàn fowó sí.
bẹ́ẹ̀ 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 ni mà, bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Ó máa ń rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká ṣáà máa wà nínú ẹ̀mí.
Ṣe kọ́lọ̀ kọ́ Ọlọ́run á gba gbogbo ògo lágbára Ọlọ́run.
Ẹ ṣé mà. Àmín, God bless you ma. Alright, ọ̀nà àjẹkẹpẹ fún wa. Ẹ ṣé mà.
Iṣẹ́ with you ma.
God bless you ma. Ah! Ẹ̀yin ará TikTok, ẹ ní kí n pick yín up. Ẹ wò ó, kí ní la wà, station mẹ́ta láti la wà báyìí. A wà lórí TikTok, a wà lórí Facebook, a dẹ̀ wà lórí YouTube. So a máa lè call nìkan. If you want to call in, you can call in. 317-429-7082 ní nọ́mbà tẹ́lẹ̀ pè wá sí. Ẹ jẹ́ ká pe ìgbò ká a fẹ́ a ṣe ń lọ sọ̀rọ̀ bàbá Súlè Sú Èbèbè o. Hello, ẹ̀yin ará Mísúrì o, ṣe é wà Mísúrì Mísúrì sá.
Àwọn àbẹ̀ ìyálájé.
God bless you, sir.
Ẹ pẹ̀lẹ́, mi ò ní dárúkọ mi bọ̀,
Ọlọ́run mọ̀ yín. Ọlọ́run máa àdírẹ́sì ilé yín.
Mo kàn fẹ́ sáré bá yín dá ṣètò yẹn briefly.
Ẹ ṣé sir.
So nǹkan tẹ́mi kàn notice ni pé a lot of things wọn, a lot of people wọn really mọ nǹkan tó really ṣẹlẹ̀ nípa case yẹn. Bẹ́ẹ̀ mi ṣe rí ni o, my own personal opinion. Sẹ̀rí nǹkan tó wà ń blẹ̀ yẹn, ó dà ní pé religion war ni. So èmi kàn fi pé because the mi ò ní sọ ju pé Muyideen Muslim ni, and àwọn kan dẹ̀ fi pé well, pé wọ́n fẹ́ convert ẹ̀ sí Christian.
Muslim. Ok, wọ́n fẹ́ pọ̀ má tẹ̀ pé Christian.
So nǹkan tèmi fi pé ibi nǹkan tí Àgbàlá Gabriel tó ń face nìyẹn. So àwọn èèyàn lè má realize ẹ̀, but mi ò ní sọ jù yẹn lọ, nǹkan tèmi feel nìyẹn o.
Ọ̀ṣẹ̀gí Àlàbí, wọ́n ní mo ti wọ́n ní ẹ̀yin lẹ mọ̀, mi ní sọ, mi ní ká tẹ̀ sọ, ẹ mọ̀ yẹ kí Facebook kò flag. Ẹ ṣeun sir.
Okay, ó dàbọ̀.
Bí mo ṣe pe state yìí ni wọ́n ṣe ń fi mí ṣe yẹ̀yẹ́ yẹn. Ẹ mọ̀ dáhùn.
Ẹ má dà wọn lóhùn jàre.
Yes sir, ẹ ṣé sir.
Ó dáa, ẹ ṣé, ó dàbọ̀.
Yes sir. Mọ́mí Fúnkẹ́ Ògúnkọ́lá. Ẹ ti wọlé o, màá kọ́ tiẹ̀ kúrò o.
Hello.
Hello.
Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ sà.
Ẹ kalẹ́ mà.
A mà ṣe lọ́dọ̀ bàbá Súwèsú Èbèbè, ẹ ti kọ́ ti ń wọlé.
Yes ma.
Ó yá, jẹ́ bá a sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú kan pápápá sí.
Okay. Ẹ̀hẹ́n, ẹ jọ̀ọ́, ṣe rí nǹkan tèmi rí sí níwọ̀nba nìyí pé nínú ọ̀rọ̀ tí Muyideen sọ, ṣe mọ̀ pé apá ibi tó sọ̀rọ̀ sí, àwọn èèyàn ò sọ̀rọ̀ síbẹ̀ lọ́mọ́. Ó ní àwọn kan sọ wípé ó yẹ kóun ti di mílíọ̀nìà.
Bẹ́ẹ̀ ni, àwọn yẹn ló tàn jáde ńbẹ̀.
Wọ́n so àwọn èèyàn ò sọ̀rọ̀ lọ sí apá abẹ yẹn mọ́. Secondly, níjọ́ tó wà ní Bódìjà, ó ní àbúrò òun wá sádàrọ̀ Àgbàlá Gabriel, kò ràn lọ́wọ́.
Wọn ò ràn lọ́wọ́.
Àwọn èèyàn ò sọ̀rọ̀ lọ sápá abẹ yẹn mọ́. Wọ́n wá ti think wípé Muyideen think pé ṣó tiẹ̀ nìkan ló ń ṣe lójoojúmọ́ ni, àwọn èèyàn ló ń push ẹ̀ underground. Meanwhile, níjọ́sí tí wọ́n gbé wá sórí social media tí wọ́n kọ́lé fún un, níjọ́ yẹn gangan náà, òun fúnra ẹ̀ ló ní òun máa wà ń bẹ̀ yẹn kí àwọn èèyàn lórí afẹ́fẹ́ kí gbogbo wa ní kí pásítọ̀ jẹ́ kó wà ní àkàtà wọn níbẹ̀ yẹn. Àwọn èèyàn wọ́n ń wo gbogbo nǹkan tí torí pé Pásítọ̀ Gabriel, torí pé wọ́n nà everybody ló dẹ̀ sọ pé nǹkan tí pásítọ̀ ṣe kò dáa, wọ́n dẹ̀ ti tọrọ àforíjì, ìyẹn ti lọ. But àwọn èèyàn owó bíi pé ó ta tẹ́tẹ́ mọ́ wọn ò wò pé ó sọ wípé àbúrò òun wá kò ràn lọ́wọ́, ṣé òun nìkan náà dáyé fún ni?
Kò wọn ọ̀dẹ̀ rò pé wọ́n ti sọ pé àwọn èèyàn sọ fún òun pé ó yẹ kó máa gbégbé ayé mílíọ̀nìà. Wọn àwọn èèyàn ò sọ̀rọ̀ mọ́.
Ẹ pé ó yẹ kó máa gbé nígbà ayé mílíọ̀nìà. Àwọn èèyàn tó ti wá gbàgbé pé ṣọ́ọ̀bù tán ṣí fún, owó tó ń tà, ọjà tó ń tà níbẹ̀ ló lọ fi ń ta bàbá Ìjẹ̀bú, ọjà ò lè kún padà mọ́. Now most people wá ń sọ̀rọ̀ pé ìyàwó ẹ̀ ń kọ́ tí Pastor Gabriel ṣe ni pé òkè tíyàwó ẹ̀ bá ń lọ sí ṣọ́ọ̀bù, kówó yẹn ba lè máa padà, kọjá yẹn lè bá máa filled up lọ́ ṣe ní kó máa hand over fún. Wọ́n dẹ̀ tún wá fún lówó. Àwọn èèyàn ò tún sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn mọ́. Ṣe rí pé kò sọ̀gbọ́n tá a lè dà, kò síwà tá a lè wù tá a lè fi tọ́mọ aráyé lọ́rùn.
Ká lè fi táyé lọ́rùn o.
Kọ́lọ́run ọlọ́jọ́ èmi kó má jẹ́ ká ṣoore ṣe.
Àmín, àmín.
We still stand with Pastor Gabriel and you. Ó dàárọ̀ mà.
Ẹ ṣé mà, God bless you mà. Ẹ ti parí, ẹ wò kẹ́ ẹ ní sọ̀rọ̀ tán. Ẹ ti sọjú abẹ́ǹkò. Ẹ ní sùúrù báyìí. Ẹ jẹ́ ká kúrò lórí ọ̀rọ̀ Muyideen. Flashback ni. A kàn fẹ́ káwọn èèyàn mọ̀ wípé ohun tó ṣẹlẹ̀ yìí ó yẹ ká lépa àlàáfíà ni.
Tó wáyé pé lóòótọ́ lẹ bá fẹ́ràn Muyideen, ó yẹ kẹ́ ẹ bá lépa àlàáfíà rẹ̀. Ẹ jẹ́ padà sọ̀rọ̀ bàbá Sule, ẹ jẹ́ ká continue ká lọ́dọ̀ bàbá Sule Suebebe. Ibi méjì tá a fẹ́ dé náà nìyẹn, àbẹ́ẹ̀ rí nǹkan.
Lórí ọ̀fẹ́ Jésù, ká tó lọ sí ṣọ́ọ̀bù Muyideen, torí a máa ṣe ní aláfibọ̀ nílé ní. Ká tó máa lọ ṣọ́ọ̀bù Muyideen, ká tó lọ fi ṣọ́ọ̀bù ẹ̀hàn wá àti fìyàwó ẹ̀hàn wá ń jẹta àti ìfẹ́ ká rójú ẹ̀. Lágbára Ọlọ́run, láìpẹ́ yìí wedding ló kàn, torí Ọlọ́run tí ń bá Muyideen ṣe, ó ti wà addicted mọ́ church, mọ́ ọ̀rọ̀ Ọlọ́run, mọ́ àdúrà. So kódà kò ṣe páǹlé àdúgbò lórí ẹ̀yẹ bàbá Sule Suebebe.
Kó tó di pé Muyideen níyàwó, wọ́n ní Ọlọ́run ti gba ògùn, wọ́n ní kò ṣe páǹlé mọ́. Ìyẹn ni pé Muyideen máa ń ṣe páǹlé. Wọ́n ní kò ṣe páǹlé mọ́. Ẹ mú pọ́ìntì yẹn dání. Kó tó sọ pé kò ṣe páǹlé mọ́, Àgbàlá Gabriel ló máa mọ nǹkan tóun ó mọ mí ní nǹkan tóun fi sọ bẹ́ẹ̀. Ṣé ẹ tún wá rí, èmi wá fẹ́ béèrè kinní kan lọ́wọ́ yín láàrin èmi àti yín, ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́run, ẹ mọ̀ parọ́. Àti bọ̀dá tó sọ̀rọ̀ tí wọn ò mọ̀rọ̀ dá, tí wọn ò sọ dáadáa yìí, kí mi ò fẹ́ sọ pé ẹ mọ̀rọ̀ dá sí, ẹ mọ̀rọ̀ dá sí, ṣùgbọ́n bó ṣe yé yín ni sà, ẹ má bínú sà. Ẹni tó bá kọjú sẹ́nìkan máa ń kẹ̀yìn sẹ́nu mi. Ibi tó kọjú sí yín lẹ fi sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn ní first caller wa. Ṣé ẹ̀ ń gbọ́ sà? Ẹ má bínú. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ìyẹn first caller gan àti ẹ̀yin gbogbo àwa tá a wà lórí ìkànnì yìí àtẹni tó máa padà gbọ́ wa, pé níwájú Ọlọ́run àti ìràn láàárín èmi àti yín, ní ọjọ́ tí wọ́n lọ mú Muyideen wá, bí Muyideen ṣe rí yẹn, ta ló lè fẹ́ tó bá jẹ́ obìnrin? Tàbí ta ló lè fi ọmọ fún? Yálà kó jọ́kùnrin tàbí kó jóbìnrin, pé ọmọ tí mo bí nínú mi kò fẹ́ Muyideen. Àbí ìwọ tó jóbìnrin pé àmọ́ single, mo fẹ́ marry, pé o fẹ́ fẹ́ Muyideen, ìbíjọ́ tí wọ́n mú dé pẹ̀lú káṣájà tó kó empty box sí tó kó sápá. Ẹ jẹ́ mo fẹ́ ní comment section, ẹ má parọ́, to be candid, kẹ́ ẹ bá mi pe àwọn àáfàá tó ń ṣe àbòsí nídìí ọ̀rọ̀ yìí, tí wọ́n sọ pé kó lọ fìyàwó ẹ̀ sílẹ̀ ń sìn, pé kó wá fẹ́ ẹlẹ́hàá. A ó pa mí lára dà, a ó dé mi ládé ògo, a ó sì gbé mi níyàwó nílé ògo lọ́dọ̀ bàbá. Kó tó di pé wọ́n pa á lára dà, ẹ má parọ́. Bí wọ́n ṣe mú Muyideen dé ní day one, ta ló lè fẹ́? Ta ló lè fi ọmọ fún Muyideen? Ta ló lè gbà pé kí Muyideen kó wá sun inú ilé òun pé ó yá, bó tiẹ̀ ṣe ti bẹ́ẹ̀dì wá sùn sùn lẹ́lẹ̀ bó ṣe rí yẹn? Ẹ wá mọ tó wá question kan tí wọ́n fẹ́ béèrè, bí Muyideen ṣe rí yẹn láàrin èmi àti yín, ta ló lè hug ẹ̀? Ẹ má parọ́, ẹ má ṣàbùsí, ẹ má parọ́ o. Tó bá lè ṣe sọ láàrin wọn kí gbogbo àmọ̀ pé ó lè ṣe o. Kò sí big deal bẹ́ẹ̀ o. Tó bá kọjú sẹ́nìkan máa bóyá question yẹn bó ṣe kọjú sí mi ó lè kẹ̀yìn sẹ́lòmíì o. Ẹni tó bá ti lè ṣe o kó sọ fún mi pé mo jẹ́ obìnrin, bí mo ṣe rí Muyideen lọ́jọ́ yẹn, mo love ẹ̀ bàjẹ́ báyìí, mo ti kú fún, mo fẹ́ fẹ́. Mo ń ka comment yín o. Ta ló lè hug ẹ̀? Torí Pastor Gabriel gbá mú hug ẹ̀ báyìí ní lọ́jọ́ náà. Ta ló lè hug ẹ̀? Ta ló lè fọmọ fún? Ta ló lè toast kò fẹ́? Ní ìsìn, ẹ̀yin tẹ̀ ń condemn àwọn kan wà, wọ́n condemn ìyàwó Muyideen, wọ́n ní kò tẹ̀ lọ́kọ ẹ̀. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín pé níbo lẹ ní kò tẹ̀lé lọ? Arábìnrin tó kọ̀ ẹ̀ tó kọ̀ láti tẹ̀lé Muyideen, láti tẹ̀lé ọkọ ẹ̀ lọ, tó róbìnrin lọ́wọ́ ẹ̀kọ́ ẹ̀, ibo làwọn ń lọ? Ó ní àjà lọ ibi tá a bá rí àmọ́ sùn.
Ẹ máa gbọ́ o, ó lóun padà lọ, àwọn ọmọ sunu ọjà ibi táwọn bá rí. Muyideen ó wà lọ́dọ̀ àwọn tó tiẹ̀ gbá tira gan báyìí. Voice note tẹ́ gbọ́, torí mo rí pé àwọn kan ìfà ṣe rí àwọn èèyàn daft o. Ṣé ọ̀pọ̀ àwọn kan ẹ máa dé comment section, àwọn èèyàn kan sọ pé voice, that is not voice, Muyideen's voice. Ah, ó ga o, that is not Muyideen's voice. Ẹ̀rù kan máa ń pa mí pé kí ló ń ṣàwọn èèyàn wa yìí náà. Ah my God, social media ní agbára. Ẹ̀ ń gbọ́ voice èèyàn báyìí dẹ̀ tó ń argue pé that is not Muyideen, wọ́n parọ́ ni Muyideen kọ́ yẹn. Muyideen, ipò tó wà yẹn nígbà yẹn kò sí nínú yín. Tí ọkùn tó bá jẹ́ obìnrin, kí ọkọ wá sọ pé tẹ̀lé mi kájọ máa lọ bí tá a bá rí kó máa lọ. Ọ̀dọ̀ àwọn tó ń gbé lọ́dọ̀ ẹ̀, voice note ẹgbọ́n yẹn, arákùnrin yẹn sọ wípé òun lòún ra oúnjẹ fún Muyideen, pé kò sí, Muyideen ní kò sí kọ́bọ̀ lọ́wọ́ òun. Àwọn yẹn làwọn ra oúnjẹ fún un. So kí ìyàwó yẹn náà tẹ̀lé, níbo ni wọ́n fẹ́ sùn sí? Báwo ni wọ́n ṣe fẹ́ máa jẹ? Báwo ni wọ́n ṣe fẹ́ máa mu? Torí àwọn tó tan Muyideen ó yẹ kó ti máa gbégbé ayé billionaire, àwọn ẹ touch brain ọmọlọ́mọ ni o. Ṣé Muyideen wọ́n bí sínú billionaire ni? Àbí Muyideen ó gbowó dágbàlá Àgbàlá Gabriel ni? Àbí ilé tó lòun fẹ́ kọ́, ṣàgbàlá Gabriel ò kọ́lé? Ó kọ́lé, ó kọ́ ṣọ́ọ̀bù, ó furnish inú ilé, ó tún kọjá sí ṣọ́ọ̀bù. Ọlọ́run tún ṣe é, ó tún níyàwó. Ìyàwó ẹ̀ náà wọ́n ló tún ń ta bóyá òìlà bí nǹkan ló tún ń ta wájú bẹ̀. Ẹlòmíì lọ́jọ́ tó ti délé ayé, ó ń bi Ọlọ́run kọ́lọ́run kó tiẹ̀ taari olóore sóun, kóun tiẹ̀ lórúnà lọ́wọ́, kóun tiẹ̀ rówó tó máa fi tajà. Ẹlòmíì ìrànlọ́wọ́ owó ilé ló ń wá, ẹlòmíì ìrànlọ́wọ́ kóun tiẹ̀ rówó school ọmọ san, ẹlòmíì ìrànlọ́wọ́ kó jẹun ló ń wá. Ìwọ wá rí ìrànlọ́wọ́, wọ́n ralẹ̀ fún ẹ lọ́fẹ̀ẹ́, wọ́n kọ́lé fún ẹ lọ́fẹ̀ẹ́, wọ́n furnish inú ilé fún ẹ lọ́fẹ̀ẹ́, wọ́n kọ́ ṣọ́ọ̀bù fún ẹ lọ́fẹ̀ẹ́, wọ́n tún kọjá sínú ṣọ́ọ̀bù lọ́fẹ̀ẹ́. Láàárín ọdún kan o tún ṣèyàwó sí náà. Àwọn kan ẹ sì ń fi ẹnu gbolẹ̀, ẹ ń fẹnu túlẹ̀ láì ṣẹlẹ́dẹ̀. So I don't understand. Mi ò understand. But well, èmi kàn fẹ́ sọ fún gbogbo àwọn tó ń dá sí tí wọn ò mọ̀rọ̀ dá sí ni pé ẹ mọ̀ báyé Muyideen jẹ́ tẹ́ ẹ bá ti mọ̀ pé ẹ lóore àṣedalẹ́ fún un. Ibi tó bá kù sí ló yẹ kẹ́ ẹ mójútó nípa ọ̀rọ̀ Muyideen. Tó bá nídìí bóyá àdúrà lẹ fẹ́ ṣe fún, ẹ ṣàdúrà fún, ẹ organize rehabilitation center lẹ fẹ́ mú lọ ní, ẹ organize. Ṣùgbọ́n ẹ má fi ayé Muyideen, ẹ má fi ta tẹ́tẹ́, ẹ má fi ayé Muyideen, ẹ má fi chase the clout. Kó má di pé at the end of the day, iwájú ò ní ṣe é lọ, ẹ̀yìn ò ní ṣe é padà sí fún un.